Attempt a task or a business or a venture and you fail, it does not mean that you are a complete idiot. Neither does it mean that you are a numbskull. It only goes to show four things. Firstly, it shows that you are human. Secondly, it shows that you are prone to errors. Thirdly, it shows that you have discovered another way of not doing it. And fourthly, it shows that if you try again, you can do it well and better this time. This is the Backstage Story Show on Nollywood Radio France, and I am Demola Sanyaolu. Stay tuned, and I'll be right back.
مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان.
مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان.
مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان.
مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان.
يا فرحة ديني يا رمضان، يا قرة العين للحزان، حتى هلالك للأكوان على نهاية من شعبان.
مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان.
أتيت بروح وريحان وفيتها لك بالغفران، من أجل ما فيك من كرهان، في ذلك راقم للشيطان.
مرحبا بك يا رمضان.
Welcome back. On this episode of the Backstage Story Show, we will be talking music, and not just music, but Islamic song. I have with me a very beautiful, elegant, and sonorous Islamic scholar and artist. She has gone for the Islamic journey that people call Mecca, and she's back. She's an Alaja. She's young, she's vibrant, she's agile, she's elegant, and she has a very good voice. I think she will have to use her voice to say hello to you fans. Alaja Monsurat, just give your fans an intro by singing a portion of your song.
Àkọ́bí, àkọ́bí, àkọ́bí Ọlọ́run ọba ẹ̀san ni o. Salamu alaikum warahmatulahi wabarakatu.
That is her voice. That is Alaja Monsurat Adegbemiro. Stay tuned. We'll be right back after this time out.
Àkọ́bí, àkọ́bí, àkọ́bí Ọlọ́run ọba ẹ̀san ni o. Àkọ́bí, àkọ́bí, àkọ́bí Ọlọ́run ọba ẹ̀san ni o. Ọlọ́run ọba ò bímọ, àmọ́ ó bẹ̀san. Àkọ́bí Ọlọ́run ní ẹ̀san ni. Ó ṣeré ló bá ṣe, bó ṣèkà ló bá ṣe, àtòrè àtìkà ìkan kì í gbé. Ẹ jẹ́ ká ṣe rere, ẹ jẹ́ ká ṣe dáadáa fún àǹfààní ara wa àti àwọn ọmọ wa. Ohun tá a bá ṣe sílẹ̀ o la máa dé bá. Ohun tá Kẹsàn-án o. Àkọ́bí, àkọ́bí, àkọ́bí Ọlọ́run ọba ẹ̀san ni o. Àkọ́bí, àkọ́bí, àkọ́bí Ọlọ́run ọba ẹ̀san
Okay, B.I.G. Fighters, you know what it is, okay. Big fighters, Alájà Àkọ́bí, àgbéyẹ ẹgbọ́n lọ́hùn tóbi, ọba tó dá wa láì gbórógbó àtóbi, fìdínú àtayọ̀ yìí kó má bàa jẹ̀bi. See anything tá a bá ń ṣe láyé, ká máa ṣe pẹ̀lú bẹ̀rù àti àkáyè. Torí ọjọ́ kan táwọn tó ń bọ̀, táwọn padà sọ́dọ̀ Ọlọ́run láti lọ jábọ̀. Gbogbo bàjẹ́ ló lé ayé sí, wájú mighty gbẹdúrà sí. Ẹ̀yin ará mi, ẹ wo kò ṣeré fún gbogbo ẹni fẹ́ dọ́ọ̀mù jèrè, àfi ká múra sí wàgbé àtẹ̀sìn káwá bá déwájú Ọlọ́run lọ́ṣẹ̀ sí. So therefore kágbáyé ṣeré kọ́lọ́ pa wà táwọn ọmọ wa níwèé.
Àkọ́bí, àkọ́bí, àkọ́bí Ọlọ́run ọba ẹ̀san ni o. Àkọ́bí, àkọ́bí, àkọ́bí Ọlọ́run ọba ẹ̀san ni o. Abalikolibu ilaya kulla mutayama alifa garami binobi muhayyama abitu bilili timisar ano murshido lidikri lazi koto baba de amtama usajilu fi wuro qawli wajiroti muhammed fuhadi ubalela watandami widadalehi momele ashimiya mufahami adabele hakati ashikina bidikiri. Àkọ́bí, àkọ́bí, àkọ́bí Ọlọ́run ọba ẹ̀san ni o. Àkọ́bí, àkọ́bí, àkọ́bí Ọlọ́run ọba ẹ̀san ni o. Àkọ́bí, àkọ́bí, àkọ́bí Ọlọ́run ọba ẹ̀san ni o. Àkọ́bí, àkọ́bí, àkọ́bí Ọlọ́run ọba ẹ̀san ni o.
You see? Okay, the fighters. I could be one. Picture of the fighters, squatch and the peace here. You know what it is. What you just say to you? Peace here, okay.
Welcome back. Music. Some say it is the soul of life. Others say it helps to cleanse you from within to your outside. Others say it has a kind of electrifying effect that helps you to purge your system. Music. Music, when you listen to some sounds and the way it is being composed, you will understand what music is all about. We're still on the Backstage Story Show on Nollywood Radio France, and I am Demola. Don't go anywhere. Let's listen to this first track from Alhaja Monsurat, and we'll be right back after this.
Àìkíyèsí mà ló ń pẹ̀dá láyé, bẹ́ẹ̀dá bá kíyèsí ẹ̀dá là. Ọmọ aráyé ẹ̀ kíyèsára, ìfura lóògùn àgbà ṣẹ́ gbọ́, ìfura lóògùn àgbà ṣẹ́ gbọ́ o.
Ìfura lóògùn àgbà ṣẹ́ gbọ́.
Ah, ìfura lóògùn àgbà ṣẹ́ gbọ́ o. Ìfura lóògùn àgbà ṣẹ́ gbọ́. Ihò méjì kan ń bẹ, ó lè la ní, ó lè pa ní, ẹni Ọlọ́run bá là ló lè là, ká ṣọ́ra fún òye.
Ihò méjì kan bẹ́ẹ̀, ó lè là ní, ó lè pa ní. Ẹni Ọlọ́run bá là ló lè là, ká ṣọ́ra fún òye.
Ihò méjì kan ń bẹ, ó lè la ní, ó lè pa ní, ẹni Ọlọ́run bá là ló lè là, ká ṣọ́ra fún òye.
Ihò méjì kan bẹ́ẹ̀, ó lè là ní, ó lè pa ní. Ẹni Ọlọ́run bá là ló lè là, ká ṣọ́ra fún òye.
Àkọ́bí mo dé o, mo dé pẹ́ lọ̀rọ̀ lọ́gbọ́n. Àkọ́bí mo dé sẹ́, mo dé pẹ́ lọ̀rọ̀ lọ́gbọ́n.
Ní màmá kọta náà, iṣẹ́ Ọlọ́run là ń jẹ́. Akọ́tò ní màmá kọta náà, iṣẹ́ Ọlọ́run là ń jẹ́. Ẹyẹ ẹ̀gá máa fẹ́ sọ̀rọ̀, ayé pé kílẹ̀ ẹ̀gá fẹ́ wí. Ẹyẹ ẹ̀gá máa fẹ́ sọ̀rọ̀, ayé pé kílẹ̀ ẹ̀gá fẹ́ wí. Ṣe bẹ́jọ́ lẹ̀gá fẹ́ rò bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹ̀gá òun lóye. Ẹ farabalẹ̀, ẹ fìdílé nǹkan kẹwàá gbórin tuntun.
Ihò méjì kan bẹ,
Ó lè la ni, ó lè pa ni o.
Ẹni Ọlọ́run bá là ló lè là, ká ṣọ́ra fún òye.
Kábíyọ̀sí o, àlà Ọlọ́run tó ṣẹ̀dá wa. Kábíyọ̀sí o, àlà Ọlọ́run tó ṣẹ̀dá wa. Ọba tó pamọ́ lọ́lọ́run tí ò sójú kankan tó lè rí. Ọba tó pamọ́ làláhùn tí ò sójú kankan tó lè rí. Ọlọ́run ọba làkọ́kọ́, ó ti ń bẹ kí bẹ̀bẹ̀ tó máa bẹ. Nígbà tí bẹ̀bẹ̀ tún bẹ, Ọlọ́run àlà ló ń bẹ. Tí bẹ̀bẹ̀ ò bá tún bẹ mọ́, ṣe bóun ni ó sì máa bẹ. Sàdánkàtà Ọlọ́run o. Sàdánkàtà ọba bẹ̀bẹ̀ aláwù alájẹ máa bẹ.
Ihò méjì kan bẹ, ó lè là ní, ó lè pa ní. Ẹni Ọlọ́run bá là ló lè là, ká ṣọ́ra fún òye.
Ọlọ́run àlà ọba wa o, bákan méjì ló dáyé. Ọlọ́run àlà ọba wa o, bákan méjì ló dáyé. Ó dàbí ó sì dá eré torí ẹ̀dá ọmọ aráyé. Ó dàbí ó sì dá eré torí ẹ̀dá ọmọ aráyé. Ó ní kí bí ṣẹlẹ̀ sáwọn kan, kíre máa ṣẹlẹ̀ sọ́dọ̀ wa. Ó dóríṣiríṣi nǹkan lẹ́nu ò lè ròyìn wọn. Ó dóríṣiríṣi nǹkan lẹ́nu ò lè ròyìn wọn. Ó dá àwọn ihò tó pọ̀ gan, ó fi méjì ṣolórí. Ó dá àwọn ihò tó pọ̀ gan, ó fi méjì ṣolórí. Bọ́mọ ẹ̀dá bá kó sí i, ó lè ti bẹ̀ dọ́lọ́lá. Bọ́mọ ẹ̀dá bá jìn sí i, ayé lè ti bẹ̀ bàjẹ́ fún. Ẹni Ọlọ́run bá là, ẹni Ọlọ́run bá là ló lè là. Ẹni Ọlọ́run bá là ló lè là. Kọ́lọ́hún kó là kó wa kó wa o.
Ihò méjì kan bẹ, ó lè là ní, ó lè pa ní. Ẹni Ọlọ́run bá là ló lè là, ká ṣọ́ra fún òye.
Ká sọ̀rọ̀ ká yanjú ọ̀rọ̀ la fi mọ́ pa mọ̀rọ̀ sọ. Ká sọ̀rọ̀ ká yanjú ọ̀rọ̀ la fi mọ́ pa mọ̀rọ̀ sọ. Ihò méjì tí mo wí ló là púpọ̀ ẹ̀dá láyé. Ọ̀pọ̀ ló ti kú tá ò rí tó ṣe pé òyìn ló pa wọ́n. Ibi àbáwálé ayé a ò ní gbà bẹ́ẹ̀ lọ láéláé. Ibi mo bá wálé ayé mi ò ní gbà bẹ́ẹ̀ lọ láéláé. Ihò méjì yìí lágbára. Ihò méjì yìí lágbára. Ihò méjì yìí lágbára púpọ̀, kọlọ́hún kó là kó wa kó wa o.
Ihò méjì kan bẹ, ó lè là ní, ó lè pa ní. Ẹni Ọlọ́run bá là ló lè là, ká ṣọ́ra fún òye.
Ihò àkọ́kọ́ ṣẹ̀ ń gbọ́, ṣe bóun ní ihò ẹnu. Ẹnu lágbára tó ṣe pé kò sóhun tí kò lè ṣe. Ẹlòmíín sọ̀rọ̀ láyé, ó ti bẹ̀ ó jẹ gbájú. Ọ̀rọ̀ lẹ́lòmíràn sọ tó ti bẹ̀ tó bùgì jẹ. Tí wọ́n náwó lé lórí kò gbádùn títí dòní. Ọlọ́run má jẹ́ àsínwìn máyà wá wèrè láéláé. Ẹni Ọlọ́run bá là ló lè là, ká ṣọ́ra fún ẹnu.
Ihò méjì kan bẹ, ó lè là ní, ó lè pa ní. Ẹni Ọlọ́run bá là ló lè là, ká ṣọ́ra.
Yes, welcome back. Alaja, greet your friends, fans, and lovers in diaspora.
Yeah, I am Alhaja Monsurat Adegbemiro, which everybody know as Akobi One, an Islamic singer, and I am on this Backstage Story Show with Demola on Nollywood Radio France.
Oh, Alaja, welcome again to Backstage Story Show on Nollywood Radio France. Now, Alaja, your listeners and friends would like to know who exactly Alaja Monsurat is. Who is Alaja Monsurat Adegbemiro?
Yeah, like I said earlier, my name is still Alhaja Monsurat Adegbemiro. I'm an Islamic musician. I'm a native of Badagry. I am also Egun, which is we've corrected it now, which is Ogu, not Egun now. Yeah, I'm a Ogu girl. Yeah, as people call it, is Ogu. Yeah, Ogu girl. I'm 29 years, still young, still a baby. Then I'm married with kids, happily married with kids. So I'm also I'm also a businesswoman.
All right.
Then that's all.
Okay. Yeah, Alhaja Monsura, you are from Badagry in Lagos State. Now, Islamic music, how did you start your career in Islamic songs, you know, in singing Islamic songs? You were a student, okay, and you studied a different course in university. What course did you study in university, and how did you end up in singing Islamic songs? Did you have a passion for it before?
Well, I've not end the Islam, the music, which I, till death, but we pray for long life. So I started my music career when I was so young, because let me say it's something that I inherit from my family, my father's side, because a senior to my dad is also, she is also singing then. That we call it Orin Ìbílẹ̀. So that is a native song then, not me that I divert it into Islamic now. So I started my music when I was so young. Then that time I was in Ilé Kéwú, we call it Ilé Kéwú, that is Arabic school, not really school. You know that then there is not really civilized. We call it Ilé Kéwú.
Okay.
So since then, my alfa see that this girl, she's so I'm so talented. So we started then when we want to do Maulud Nabil or our senior want to do graduation or something, I forward to sing then. So and I started my, let me say the time that I dictated myself that I know I can face crowd. That was November 20, 1999. I can't forget that period. So, and I joined the group of Adiyan Badagry branch, which is Ansaruddin. Ansaruddin United Family, Masha Allah. So I joined the group, Ansaruddin. So I was singing for Ansaruddin, Adiyan Badagry branch. And then that's when I started. So I was just brought up from Ansaruddin.
Okay, Alhaja Monsurat, this your song, Iho Meji. I think that's the latest one now, is it? Okay, Iho Meji means two holes. That's what it means. Can you just explain what it means?
That two O's, that's what is going on around. People are asking me, what do you mean by two O's? What is Iho Meji? Well, I follow the hadith of Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, which says in human being we have a different holes in our body, but he talks much, so cherish two things, two holes among others, which is mouth and the private part. That is how it's written there in the hadith.
In the Bible, Hadith, okay.
It's hadith.
Hadith, okay.
Because that hole, you know, at times some people talk lively or something.
Okay. Carelessly.
Anyhow, they just talk anyhow. And then if someone talks to someone badly, some anyhow, sha, that person can feel Very bad.
very bad.
And I don't think that one is welcome in Islam.
Okay.
Anything we want to say, we must say it politely.
Okay.
So I now want to give my people, every human beings, that anything we are saying, anything that comes out from our mouth should be good. Should be a nice something that even when you want to give somebody orientation, you shouldn't talk anyhow. That that person, the way you talk will make that person to feel that I want to listen to this person. So that is the first one. And the second one is private part.
All right.
So because we all know what is going on now, both men and female, we just anyhow, what God give us, we are just using it anyhow. So that thing touched me that I want to enlighten people that we should be careful of the two O's, Iho Meji.
Iho Meji.
Yeah, that's what I mean by it.
That's quite creative. Iho Meji, the mouth and the sexual organ in the body. Those are the two major holes that the Hadith talks about and warns us to be careful about. Your mouth is the first hole that the Hadith talks about, and it tells you, caution what you say, make it meaningful to people, let it be sweet to the hearer, and then you should caution the way you use your sexual organ. Okay, and with that song, Alhaja, Islamic music, it has gained a lot of ground now.
Will you say that Islamic music is thriving well in this part of the world, in Nigeria? Will you say people are beginning to accept Islamic music? You know, when you started, did you have the challenge of trying to gather people to accept your kind of song?
No, not really, because music is music.
Okay.
Depends on how you turn it to. We have a Islamic music, we have Christian music, even hip hop and all this cultural something. So music is music. We know that everybody loves music. Though I don't think I really face challenge on music, since it's in my body, it's in the system. So, and everybody loves music.
So it was easy for you to for people to follow your song.
It's very to Follow me, yeah, it's very easy for me.
All right, but in your music career, would you say you have encountered some difficulty in producing your album? You know, some artists will say, it wasn't easy gathering money, getting a producer, studio work. What challenges did you face before, you know, releasing this album?
Not really challenge, because I have somebody as my backbone. I have somebody with me which is very care, that wants me to be in something in life, which is my husband. He's supporting me.
Okay.
So I don't really feel. But the only thing I can say is that at times my husband feel, at least when you do something of 10,000 naira, assuming that I do something of 10,000 naira, he should expect that I have to see almost 20.
Okay.
But at times it doesn't It doesn't happen like that.
Yeah.
So that is the only thing that I just feel somehow until I beg him or something anyhow, that will even support me again.
All right, this is still the Backstage Story Show on Nollywood Radio France, and we will be right back after this time out.
Allahu asibi.
Allahu asibi.
Allahu asibi.
Allahu asibi.
Káfa ní Muhammad.
Káfa ní Muhammad.
Ní Muhammad.
Káfa ní Muhammad.
Ọlọ́run mi ti tó.
Ọlọ́run mi ti tó.
Ọlọ́run mi ti tó.
Ọlọ́run mi ti tó.
Ànábì mi ti tó mi.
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 Gbogbo nǹkan tí mo fẹ́.
Gbogbo nǹkan tí mo fẹ́.
Mo gbà pọ́lọ́run tó mi.
Mo gbà pọ́lọ́run tó mi.
Toró òun ló máa ṣe.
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 Lásìkò yìí ọlá máa dé.
Lásìkò yìí ọlá máa dé.
Lásìkò yìí owó máa dé.
Lásìkò yìí owó máa dé.
Máa kọ́lé alára.
Máa kọ́lé alára.
Àní máa kọ́lé alára.
Máa kọ́lé alára.
Máa tún fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn.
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 Títí ayé mi mi ò ní bá wọn tẹ̀wọ́ náà.
Títí ayérayé mi mi ò ní bá wọn táwọ́ náà.
Títí ayérayé mi mi ò ní bá wọn tẹ́wọ́ náà.
Títí ayérayé mi mi ò ní bá wọn táwọ́ náà.
Ah, èmi tó ṣe pé.
Èmi tó ṣe pé.
Èmi tó ṣe pé.
Èmi tó ṣe pé.
Bówó mi bá lè dé.
Owó mi bá lè dé.
Àní bówó mi bá lè dé.
Owó mi bá lè dé.
Máa fowó mẹ́bí mi.
Máa fowó mẹ́bí mi.
Máa tún fowó mara mi.
Máa tún fowó mara mi.
Ah, máa fowó mọ́rẹ́ mi.
Máa fowó mọ́rẹ́ mi.
Máa tún fowó mọ́ lólùfẹ́.
Máa tún fowó mọ́ lólùfẹ́.
Ọ̀tá mi gan á sọ pé.
Ọ̀tá mi gan á sọ pé.
Ọ̀tá mi gangan á sọ pé.
Ọ̀tá mi gangan á sọ pé.
Owó òun kóhun dọ̀rẹ́.
Owó òun kóhun dọ̀rẹ́.
Àní owó òun kóhun dọ̀rẹ́.
Owó òun kóhun dọ̀rẹ́.
Láìpẹ́ láì jìnnà ọ̀tá mi máa túbà.
Láìpẹ́ láì jìnnà ọ̀tá mi máa túbà.
Àní láìpẹ́ láì jìnnà ọ̀tá mi máa túbà.
Láìpẹ́ láì jìnnà ọ̀tá mi máa túbà.
Wàmọ̀ yàtà wá ká o.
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 Kálkálká lálá.
Kálkálká lálá.
Kálkálká lálá.
Kálkálká lálá.
Fàwọ̀ àzíbù.
Fàwọ̀ àzíbù.
Fàwọ̀ àzíbù.
Fàwọ̀ àzíbù.
Mo gbára lé Ọlọ́run.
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 Ẹni gbára lé Ọlọ́run.
Ẹni gbára lọ́lọ́run.
Mo gbára lé Ọlọ́run.
Mo gbára lé Ọlọ́run.
Dúró tì mí tọ̀sán tòru.
Dúró tì mí tọ̀sán tòru.
Á dúró tì mí tọ̀sán tòru.
Dúró tì mí tọ̀sán tòru.
Ee, ṣebí wọ́n ló ní iṣọ́ lọ́dọ̀ fìṣọ́ ẹ̀ṣọ́ mi láyé.
Ṣebí wọ́n ló ní ṣọlọ́dọ̀ fi ṣọ́ ẹ̀ṣọ́ mi láyé.
Ọlọ́run ṣọ́ mi lọ́wọ́ oṣó.
Ọlọ́run ṣọ́ mi lọ́wọ́ oṣó.
Ee, Ọlọ́run.
Wasibi.
Allahu Asibi.
Kafani Muhammad.
Kafani Muhammad.
Allahu Asibi.
Allahu Asibi.
Kafani Muhammad.
Kafani Muhammad.
Allahu Asibi.
Allahu Asibi.
Kafani Muhammad.
Kafani Muhammad.
Àkọ́bí Ọlọ́run olóhùn lẹ̀san, òwe Yorùbá nìyẹn, kò túmọ̀ pọ̀ Ọlọ́run bímọ.
Àkọ́bí Ọlọ́run Ọlọ́run lẹ̀san. Òwe Yorùbá nìyẹn, kò túmọ̀ pọ́lọ́run bímọ.
Àkọ́bí Ọlọ́run àlóhùn lẹ̀san, òwe Yorùbá nìyẹn, kò túmọ̀ pọ̀ Ọlọ́run bímọ.
Àkọ́bí Ọlọ́run Ọlọ́run lẹ̀san. Òwe Yorùbá nìyẹn, kò túmọ̀ pọ́lọ́run bímọ.
Ọlọ́run tó dá wa tó láyé lọ́run, kò láyà kò lọ́kọ, Olúwa ò bímọ, kò sálàfiwé fún bẹ́ẹ̀ kò sálàfijọ, kò lóyún kò bímọ o, ẹnìkan ò bí, títí ayérayé ọ̀kan ṣoṣo náà ni. Àkọ́bí Ọlọ́run àlóhùn lẹ̀san o, òwe Yorùbá nìyẹn, kò túmọ̀ pọ̀ Ọlọ́run bímọ.
Àkọ́bí Ọlọ́run Ọlọ́run lẹ̀san. Òwe Yorùbá.
All right, this is still the Backstage Story Show on Nollywood Radio France, and I am still with Alhaja Monsurat Adegbemiro. She is an Islamic singer, and you've heard her track. From that track, you will know that this is a very gifted woman. All right, Alhaja, your song, that's a Ogun. You said it's not Egun now, it's Ogun song. Okay, do you want to say something about it? Okay, maybe you should sing part of that song. Let's hear that song. Just do a recital, and then I will ask the question from there.
Wow. Àsàlátù wíyàwé máa pé lálá, àsàlátù ṣíyàwé kàwé táwọn, nàmẹ́dẹ́fẹ́ Muhammadu ànábì mi tán.
I am dancing. Alhaja, what have you just said now in that language? I don't understand. Explain to your listeners.
What I mean by Asalatu wíyàwé máa pé lálá, that is, we Islamic, we call something Asalatu to cherish our Prophet Muhammad. So that when we, sallallahu alaihi wasallam, that when we say it, let me say Asalatu mewa, that is, let me say 10 Asalatu is not enough for Prophet Muhammad because of what he has done, for all what he has gone through. Even 20 Asalatu is not up to Prophet Muhammad sallallahu alaihi wasallam. That we should continue, continue, continue praising him. That is a Makpe Lala.
Okay, so that's the Ogun version of praising God.
Yes.
All right, that is Alhaja Monsurat Adegbemiro. Let's listen to another track from Alhaja Monsurat Adegbemiro, and we'll be right back after this time out. Yes, welcome back. Alhaja, this Ramadan season, do you have any message for your fans and friends?
Ah, yes, I have message for them. Even it's out, Ramadan Tonic.
Okay.
Yeah.
Oh, Ramadan Tonic.
Yeah.
Okay, still part of, we're going to listen to Ramadan.
It's still, Yeah.
All right, Ramadan Tonic. Okay, let's listen to a track in Ramadan Tonic and then we'll be right back. Ramadan Tonic from Alhaja Monsurat Adegbemiro.
Ọmọ àlùjọ́nà, ẹ dìde nílẹ̀ o, nítorí Ọlọ́run sàrí ti tó dá.
Ọmọ àlùjọ́nà, ẹ dìde nílẹ̀ o, nítorí Ọlọ́run sàrí ti tó dá.
Ọmọ mùsùlùmí, ẹ dìde nílẹ̀ o, nítorí Ọlọ́run sàrí ti tó dá. Ẹ̀sìn ni ó kù wá kù bá adé sàré o, ìwà ni ó kù wá kù bá adé sàré o, àgbọ̀mágbà ló kù tí ó jẹ̀bi Ọlọ́run.
Nítorí Ọlọ́run sàrí ti tó dá.
Ọmọ Ádámọ̀, ẹ dìde nílẹ̀ o, nítorí Ọlọ́run sàrí ti tó dá. Ẹlẹ́sìn Ìsìlámù, ẹ dìde nílẹ̀ o, nítorí Ọlọ́run sàrí ti tó dá. Gbogbo wa pátá ká dìde nílẹ̀ o, nítorí Ọlọ́run sàrí ti tó dá. Ẹ̀sìn ni ó kù wá kù bá a dé sàré, ìwà ni ó kù wá kù bá a dé sàré o.
Nítorí Ọlọ́run sàrí ti tó dá.
Ọmọ tá a bí ó jẹ́ nǹkan ká fiyè síbẹ̀, owó tá a ní ó jẹ́ nǹkan ká fiyè síbẹ̀, àwọn ilé tá a kọ́ ó jẹ́ nǹkan ká fiyè síbẹ̀, mọ́tò tá a ní, dúkìá tá a ní ó jẹ́ nǹkan ká fiyè síbẹ̀, gbogbo ohun ayé tá a ní ó jẹ́ nǹkan ká fiyè síbẹ̀.
Ẹ̀sìn ni ó kù wá kù bá dé sáré. Ẹni wáyé mọ́yà yóò jẹ́ ká lọ́rùn.
Nítorí Ọlọ́run sàrí tí tó dá.
Ohun tó ṣonílé tó fi lé ẹ̀ sílẹ̀. Ìwọ tó ń gbé nílé kó sì máa fura. Ohun tó ṣọmọ kékeré tó fàyè sílẹ̀. Ìwọ àgbàlagbà gan kó sì máa fura. Ohun tó ṣàgbàlagbà tó fi fàyè sílẹ̀. Àfi kọ́mọ kékeré kó sì máa múra. Gbogbo apáta la ó dìtàn láìpẹ́ o. Gbogbo apáta la ó dìtàn bó pẹ́ bóyá. Nítorí Ọlọ́run sàrí tí tó dá o.
Nítorí Ọlọ́run sàrí tí tó dá.
Ìyàwó ilé, àní ẹ dìde nílẹ̀. Baálé ilé o, ẹ dìde nílẹ̀. Ọmọdé ilé, àgbààgbà ilé, ẹ dìde nílẹ̀. Gbogbo olówó, ẹ dìde nílẹ̀. Gbogbo mẹ̀kúnnù o, ẹ dìde nílẹ̀ o. Nítorí Ọlọ́run sàrí tí tó dá o.
Nítorí Ọlọ́run sàrí tí tó dá.
Alájì, alájà, ẹ dìde nílẹ̀. Alájì Adégbèmíró, ẹ dìde nílẹ̀. Alájà Mọ̀nsúrátù Àkọ́bí ló ń jí gbogbo wa pé ká dìde nílẹ̀. Èní ìhò méjì ló ń jí gbogbo wa pé ká dìde nílẹ̀. Ẹni tó ti jí kó jẹ́ni tí ó ìjí ó pé kan dìde nílẹ̀. Aláya Adégbèmíró ló ń pariwo, ló ń ké tantan pé kí gbogbo wa dìde nílẹ̀ o, torí Ọlọ́run sàrí tí tó dá o.
Nítorí Ọlọ́run sàrí tí tó dá.
Alájì Yusufu Adégbèmíró, ẹ dìde nílẹ̀. Àríyọ̀ pòdúsà bàbá mi rà ó, ẹ dìde nílẹ̀. Tìrẹ ọlọ́wọ́ ọdán o, ẹ dìde nílẹ̀. Bàbá mi mú inú ajẹlẹ́rọ̀, mo ní kẹ́ dìde nílẹ̀. Alájì Kazeem Adémọ́lá o, mo ní kẹ́ dìde nílẹ̀. Àfáàsà ìdí ẹ ò tí ì pọ̀ tó, àní kẹ́ dìde nílẹ̀. Alájì No Condition, àní kò dìde nílẹ̀. Alájà Kudiratu kéékèèké, mo ní kò dìde nílẹ̀ o, nítorí Ọlọ́run sàrí tí tó dá o.
Nítorí Ọlọ́run sàrí tí tó dá.
All right, that was a track in Ramadan Tonic, and this is still the Backstage Story Show on Nollywood Radio France. And I am still with my special guest, Alhaja Monsurat Adegbemiro. Alhaja, what would you like to tell your friends, the ones in Nigeria, the ones abroad? What message do you have for your friends?
My message to all the audience, my fans, that anything we are doing, we should do it sensibly, and then we should, even if we are a Christian or a Muslim or anything, I think we Christian, we have the Bible that can guide us. Let us follow it in the right path, because some people misquote it, give it another meaning. Even if we are a Muslim, we should follow the Quran and the Hadith. We should do it wisely and have the fear of Almighty Allah. Then I'm even pleading to everybody that we should go for the Ihomeji, the Ramadan tonic. May God be with you, and I love you all, both Muslim and Christian.
All right, I have been with Alhaja Monsurat Adegbemiro. She's an Islamic singer and she's very agile and vibrant. This is Demola Sanyaolu on the Backstage Story Show. Let's listen to another track for this Ramadan, Ramadan Tonic by Alhaja Monsurat Adegbemiro.
Marhaban bika ya Ramadan, marhaban bika ya Ramadan, marhaban bika ya Ramadan, marhaban bika ya Ramadan.
Marhaban bika ya Ramadan, marhaban bika ya Ramadan, marhaban bika ya Ramadan, marhaban bika ya Ramadan.
À ń kí ẹ káàbọ̀ oṣù ìdùnnú, à ń kí ẹ káàbọ̀ oṣù àpọ́nlé, oṣù àforíjì, oṣù alókùnrin, oṣù àforíjì, oṣù àlùbáríkà, káàbọ̀ máa wọlé sáàrin wa. Àlejò ńlá, àlejò ńlá, oṣù àánú, oṣù Ọlọ́run ọba.
Marhaban bika ya Ramadan,
Lẹ́sẹ̀ kò ní lè ráàyè dámọ̀ ẹ̀dá lọ́wọ́. Àforíjì ti wọlé lọ́jọ́ tó bá ti dé. Máa wọlé máa ràbà oṣù alápọ̀nlé. Aláwa sálàwà mọ́ràhàbà.
Marhaban bika ya Ramadan. Marhaban bika ya Ramadan. Marhaban bika ya Ramadan. Marhaban bika ya Ramadan.
Yes, welcome back. On this note, I want Alaja to say bye-bye to our friends and fans in diaspora to sing a track in the Ramadan tonic, and then we'll sign off from there.
Even on the Ramadan tonic, the one I have, there is even one particular track there that I, both Muslim in the time of Sari, which is Sari.
Okay.
So I have a track there. It's very interesting, very funny. Very, I don't even, I'm short of words there.
Recite part of that track.
Ọmọ àlùjọ́nà, ẹ dìde nílẹ̀ o, nítorí Ọlọ́run sàrí tí tó dá. Ọmọ mùsùlùmí, ẹ dìde nílẹ̀ o, nítorí Ọlọ́run sàrí tí tó dá.
That is Alaja Monsurat. I am still Demola Sanyaolu on the Backstage Story Show. And until we meet again, remember you can download the Nollywood Radio France on your phones. You can listen anywhere in the world. Just simply go to the Google Play Store and search for Nollywood Radio France Show. Download on your mobile device, and you are listening to us live from any corner in the world. Get all our interesting stories, dramas, and all other exciting programs on Nollywood Radio France Show. My name is Demola Sanyaolu saying until I meet you again on the next exciting episode of the Backstage Story Show, stay sharp, stay well, be good, and stay out of trouble. Bye.